Erin ńlá ó ti wó, òpó ńlá ó ti wó láàrin àwọn mùsùlùmí ilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà. Ọjọ́ Ẹtì tí sì ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tí ó kọjá, èyí tí í ṣe ọjọ́ 29 nínú oṣù karùn-ún ọdún tá a wà yìí, the 29th of May 2026, ìní òpó ńlá náà wò nígbà tí gbajúgbajà àáfàá ilẹ̀ Yorùbá ni, èèyàn àáfàá ìlú Ìlọrin, ìlú tí wọ́n máa ń kì pé ìlú tó súnmọ́ tó jìnnà síná tó súnmọ́ àlùjánnà, ìní bàbá náà ló máa kú, èèyàn Sheikh Abdulquadri Kamaldeen, tó jẹ́ ọmọ aṣíwájú àwọn àáfàá àti àáfàá àgbà àkọ́kọ́ fún ìlú Ìlọrin, èèyàn mufti, first mufti of Ìlọrin, èèyàn olóògbé Muhammad Kamaldeen, ẹni tí gbogbo ayé mọ̀ sí Baba Kamal tàbí àáfàá àgbà tàbí Alhaji àgbà, nígbà tí ọmọ ẹ̀ tó jẹ́ Sheikh Abdulquadri Kamaldeen tí bàbá náà tó jáde láyé ní ọjọ́ Ẹtì tí ṣe Friday ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí. Ẹ rántí wípé bí wọ́n bá ń sọ àwọn àgbà àáfàá nínú ìtàn ilẹ̀ Yorùbá, kódà lásìkò ètò jẹ́ pé gbogbo àwọn àáfàá àwọn fi ṣe aṣíwájú àti àwọn òpó tán farati, àwọn méjì náà ní àáfàá ọ̀hún. Àní àkọ́kọ́ náà ní Alhaji àgbà, èèyàn Sheikh Kamaludeen ti ìlú Ìlọrin, tí ó jẹ́ olórí ẹgbẹ́ Islam Àdàbíyà. Bẹ́ẹ̀ ni ẹnì kejì jẹ́ Sheikh Adam Abdullahi Al-Ilory, tí òun jẹ́ olùdásílẹ̀ gbajúgbajà ilé kéwú ní ìyẹn ilé kéwú Markaz tó wà lágbègbè Agége ní ìpínlẹ̀ Èkó, ẹni tí ó gba ayé tó máa ń pè ní Bàbá Lágége, tó sì jẹ́ pé òun ni olórí àwọn tí wọ́n ń pè ní ìjọ Mọ̀rìkàsí. Ṣùgbọ́n ṣá o, ẹni tí ó jẹ́ ọmọ tó dàgbà jù nínú àwọn ọmọ tí Sheikh Kamaldeen tó fi sẹ́lẹ̀ sáyé, òun náà ni Sheikh Abdulquadri Kamaldeen. Òun náà sì ni olórí èyí tí àwọn mùsùlùmí pè ní kọ̀lífà fún gbogbo ìjọ Àdàbíyà, tó sì jẹ́ pé òun ni ó tẹ̀síwájú nínú iṣẹ́ bàbá ẹ̀ tí ó jáde láyé lọ́dún 2020, 2005 lẹ́ni ọdún 98, 98 years, tó sì jẹ́ pé lẹ́yìn ọdún 21 ìní Sheikh Abdulquadri Kamaldeen ìní òun náà ló darapọ̀ mọ́ bàbá ẹ̀ tí ó jáde láyé. Kì í wá ṣe pé bàbá náà ṣánkú o, àìsàn àgbà, àárẹ̀ àgbà ni ló dé sí Sheikh Abdulquadri Kamaldeen, nítorí pé bàbá náà ti dàgbà, tó sì jẹ́ pé lẹ́yìn ọjọ́ kẹta ọdún iléyá, lásìkò táwọn mùsùlùmí tó ń múra láti kírun ọjọ́ Jímọ̀, ìní bàbá náà ni ló jáde láyé, tó sì jẹ́ pé nǹkan bíi aago 4:30 ìrọ̀lẹ́ ọjọ́ Ẹtì náà ni wọ́n sìnkú ẹ̀ níbi tí òbítíbitì èrò ti jáde. Bẹ́ẹ̀ ìní gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ Kwara, gómìnà Abdulrahman Abdulrazak àtàwọn èèyàn ńláńlá náà fọ̀rọ̀ síta láti ṣe ìdárò Sheikh Abdulquadri Kamaldeen. Bẹ́ẹ̀ ni àwọn ìjọ tó tún jẹ́ olórí wọn, ìyẹn ìjọ Ansar Islam, àwọn náà ṣèdárò ẹ̀ pé ká tó rírin ó dìgbò, ká tó rẹ́fọ̀n ó dọ̀dàn, káwọn tó ríru Sheikh Abdulquadri Kamaldeen ó tún di ààyè àtúnwá. Tó sì jẹ́ pé ọ̀rọ̀ táwọn kan tó ń sọ ni pé ọjọ́ tí bàbá náà kú fi hàn pé àáfàá gidi ni, nítorí pé béèyàn bá jáde láyé lọ́jọ́ Jímọ̀ tó wá jẹ́ àáfàá, lè túmọ̀ sí pé ẹni rere àti àáfàá ńlá ni onítọ̀hún.